Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Also, these MiG-29s, how much longer can this go on for?
Well, it depends on the situation on the ground. It depends on Russian escalation, and it depends on political voices and military voices
Àwọn the NEPA boys, Sam Larry,
accepting that NATO involvement is a good thing, a positive thing to turn this conflict around.
Ṣé Samsung yẹn ni?
Bẹ́ẹ̀ sà, wọn
Àbí ti yà rẹ̀?
But at the moment, NATO is very, very careful at the moment, and there will be a defense ministers meeting next week of NATO on the 16th,
no méjì mo fẹ́ fún wọn ní dọ́rọ̀ sí torí kébù tí mo ń lò yẹn ò fast. Oh, okay. That's my
Ah, lọ́gàá.
where they are concerned with defending their own territory.
Lọ́gàá.
NATO will be beefing up
Bọ̀bọ́ yẹn a máa múra Paris lé nísìnyí.
Ẹ máa lọ ní alẹ́.
its defenses in order to protect itself from any Russian spillover.
1,800.
So this conflict of Ukraine asking for and in fact now demanding
Ó lọ Paris lálẹ́. Àbúrò ààrẹ ni.
Ẹ ó sọ bẹ́ẹ̀.
that NATO and other allies do more to support the country and its people, and NATO insisting that it's doing as much as it can, and yet this violence continues all the while.
Nínú investigation tí mo ṣe, investigation mo ṣe lórí man business man yẹn. Torí mo pe aláyé kan tí mo ní kó bá mi investigate ẹ̀.
More people are dying, more refugees are fleeing.
Business man yẹn dáadáa ni.
Yes, that's true. I don't see any possibility that NATO will directly get involved.
Ó máa dé èní ní èní kọ́ ní 9 èní ní àbí kí n date náà èní ní 9 àbí
Nine.
Bóyá ní 9 àbí 10.
Yes, there will be ideas
Nine lè ní
èní 9.
published, Chancellor
eight.
Ọ̀la ló máa dé
maybe 29's ideas will be explored, but that would be
ọ̀la Thursday.
Òjò dilẹ̀ yìí mú gan.
bilateral help, but
Ọlọ́run ṣe.
Ó strong nílẹ̀ yìí.
not NATO as a huge military organization getting involved, because that would escalate the situation and make the Ukrainians I imagine, much
Ọlọ́run ṣe. Wàhálà àwọn Ukraine yìí kọ́lọ́mọ jẹ́ kó dá third
Third world
worse.
war, kọ́lọ́mọ jẹ́ kó dá third war lẹ̀.
wọlé.
So what's the alternative then if they cannot send MiG-29 jets directly, but potentially we don't know about this surface to air
Ọlọ́run ò ní jẹ́ ká rógun lágbàáyé.
Àmì Ọlọ́run.
missile, but that is certainly something that they need. What is the alternative in terms of sending equipment to help them?
Well, I think the alternative must be some sort of diplomatic solution, which seems impossible now, but the more the suffering goes on, the more the Russians get bogged down, the more the Ukrainians have a firm resistance, then there will be a stalemate which may possibly lead to some sort of diplomatic discussions and ceasefire.
O sì ní ìdí manual Samsung yẹn. Ní o sì ní ìdí manual yẹn.
Right, but my point being that eventually the Ukrainians are going to need more weaponry and more support, not just financial and not just sanctions. As if this continues to rumble on as long as many analysts
Bẹ́ẹ̀ni tó ń bínú bá wà lójú o. Sunday tẹ́ ń wí rèé o. Orí ògbọ́dọ̀ fọ́ lọ́la. Adéyẹmọ tẹ́ ń wí rèé o. Sunday bó bá jẹ́ tiẹ̀ làwọn ẹni nìyẹn ń bá kiri. Òfò lọ́ máa mú bọ̀ lọ́la láwùrà. Àyàfi tó bá gbèrò láburú sí wọn. Ọmọdé yẹmọ tó bá jẹ́ tiẹ̀ làwọn Fúlàní ń bá kiri. Òfò lọ́ máa mú bọ̀ lọ́la láwùrà. Tó bá gbèrò láburú sí wọn. Ọmọdé yẹmọ Sunday mi o. Bàbá yọ̀ọ́ ilé ó bàbá náà mi. Ìgbòho ṣá akọni fún gbogbo Yorùbá pátápátá.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face.
TV wòsùwòbí.